Ẹ káàbọ̀ sí 90 Days Daily Yoruba Words Practice, Day one of 90. Òní ni ọjọ́ kìíní. Ẹ wí tẹ̀lé mi, repeat after me. To wake up with gratitude. Jí pẹ̀lú ìdúpẹ́. Now, these are the words that you're going to say after me in Yoruba. Mo jí lónìí lálàáfíà. I woke up in good health today. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí àti àlàáfíà. I thank God for life and peace. Mo máa bẹ̀rẹ̀ ọjọ́ mi pẹ̀lú ayọ̀. I will start my day with joy. Ó dá mi lójú pé ohun gbogbo máa dára lónìí. I am sure that everything will go well today. Freshen up. Fọ ara rẹ mọ́. So repeat after me now. Mò ń fọ eyín mi. I am brushing my teeth. Mò ń fọ ojú mi. I am washing my face. Mò ń wẹ̀ kí ara mi lè balẹ̀. I am bathing to feel refreshed. Mo fẹ́ jẹ́ kí ara mi mọ́ lónìí. I want to look neat today. Gbàdúrà, to say your prayers. Repeat after me. Olúwa, mo dúpẹ́ fún ọjọ́ tuntun yìí. Lord, I thank you for this new day. Ṣọ́ mi lónìí kúrò lọ́wọ́ gbogbo ibi. Keep me safe today from all harm. Fún mi ní ọgbọ́n àti àlàáfíà. Give me wisdom and peace. Jẹ́ kí gbogbo ohun tí mo bá ṣe lónìí ní ìtumọ̀. Let everything I do today be meaningful. Múra fún ọjọ́ rẹ. Get ready. Now repeat after me. Mò ń yan aṣọ tí mo máa wọ̀. I'm choosing what to wear. Mò ń ṣètò àwọn nǹkan tí mo máa mú lọ sí ibiṣẹ́. I'm arranging what to take to work. Mò ń wo aago kí n má bàa pẹ́. I'm watching the time so I won't be late. Mo ti gbáradì dáadáa fún ọjọ́ tuntun yìí. I'm fully prepared for this new day. Ẹ ṣé púpọ̀ o. Thank you very much and catch you up tomorrow.